Asalamu alaikum, ẹ jẹ́ kájọ kí màmá wa Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé o.
Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé. Asalamu alaikum o, ẹ̀yinjú náà. Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí. Tí màmá fi ń ṣèrántí ọjọ́ tó bí bí wọn sáyé. Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé.
Asalamu alaikum. Ẹyin ẹyin ẹyin. Yes. Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá rẹ̀ Alájà Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́ mi o, ìyá lásàlátù màmá wa. Chai, Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 máa láyájọ́ tàbẹ̀kẹ́ fi ń ṣe ìrántí ọjọ́ ìbí, tàbẹ̀kẹ́ fi ń ṣèrántí kọ́láhùn jó sọ́kọ rẹ̀ láàyè o.
Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé. Bàdà usu bilayi mina ṣàìtọ́ni rọ̀jí mi. Àṣàkẹ́ o. Bàdà usu bilayi mina ṣàìtọ́ni rọ̀jí mi. Bíbí sí mi láyé ara mọ́ ní rọ̀yí mi. Ẹ jẹ́ ká jọ tẹ́wọ́ Súrátù Fátìyà mo fẹ́ ké. Ẹyinjú náà. Ẹ jẹ́ ká jọ tẹ́wọ́ Súrátù Fátìyà mo fẹ́ ké. Fún màmá mi Àbẹ̀kẹ́ Ajámọ́ríyàmọ́ ìyá wa. Alhamdulillah Rabbil alamina aramọ́ ni rọ̀yìmí mọ́líkìyà omidini ìyá kana àbúdù wa ìyá kana stainu ìdìnà Àṣàkẹ́ ìdìnà sirata alimusi tẹ̀kímọ́ sirata lẹ́dínà aniamuta lẹ́yìn kẹrìlímọ̀ gidubi àlẹ́yìn wàládọ́línà àmín. Kọ́lọ́n jẹ́ kó ṣọ̀pọ̀ dùn Àbẹ̀kẹ́ mi o, màmá mi o, ìyá ìyá mi o, kọ́lọ́n jẹ́ kó ṣọ̀pọ̀ dùn. Kẹ́mi rẹ̀ ogun láyé ayé bá mi kí màmá wa. Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé.
Àkàbí o, alhamdulillahi alladhi ahyana. Yes. Bàdàmà àmọ̀tánà wá ilé inú zur. Tabanika fè ní kéwó tó bẹ nítorí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ ayadikirun bá bàbá rẹ̀. Adégòkè bàbá wa tó ń bẹ lọ́rùn ọ̀run rẹ̀. Bàbá wa Ọláyíwọlá ẹni rẹ̀ fi wálẹ̀ sáyé o. Káì, ó mà ṣe o. Chai, bàbá wa Ọláyíwọlá, bá mi Ọláyíwọlá, bàbá wa Ọláyíwọlá ẹni rẹ̀ fi wálẹ̀ sáyé. Lọ́jọ́ tí kú kalẹ̀kùn, ọjọ́ ńlá má lè gbàgbé lọ́jẹ́. Agbowó fún kò gbowó ní dandan tí kìrù lòún fẹ́. Ìyanu ńlá ṣẹlẹ̀ gan lọ́jọ́ yẹn o, ìyanu ńlá ṣẹlẹ̀ gan. Aisha wá sọ́ di ẹ̀fọ́ ayé.
Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ Alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé. Naam, Aisha, lọ́jọ́ tí mo ti gbọ́njú, àkọ́kọ́ ìfẹ́ tí máa kọ́ rí, tí mo dẹ̀ lè fi tọrọ wípé irúfẹ́ yẹn lèmi fẹ́. Ìfẹ́ àtọ̀run wá mọ̀ ní ìtàn máa dámọ̀ ò lè pín. Òun nífẹ̀ẹ́ Síkírùlà pẹ̀lú ìyàwó Àbẹ̀kẹ́. Ẹ jẹ́ n Sọ díẹ̀ fáráyé kí wọ́n gbọ́ kí wọ́n lè fọ́. Ọmọ July ní bàbá wa, July 2 làbẹ̀kẹ́ wá. Látijọ́ tí wọ́n ti fẹ́ wọn kò dẹ̀rù Àbẹ̀kẹ́ síta rí. Pàbàbàrì ìyanu òǹkà ọjọ́ tí bàbá kú. Ó ṣe déédéé àyájọ́ ọjọ́ ìbí màmá wa o. Àbẹ̀kẹ́ mi o, màmá mi o. July 7 làbẹ̀kẹ́ o, kọ́lọ́n jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún, kọ́ba má ṣe kanjú pa ẹ́, àlékún àlàáfíà láyé.
Kájọ kí màmá wa.
Happy birthday to you, July 7 ní àyájọ́.
Ní àyájọ́.
Tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé.
Iṣẹ́ rere tí bàbá ń ṣe, bàbá wa, iṣẹ́ rere tí bàbá ń ṣe kí bàbá tó kúrò láyé. Iṣẹ́ rere ọ̀hún náà mọ̀ ní alábẹ̀kẹ́ ra wọlé o. Bébà iṣẹ́ rere ọ̀hún náà ní alábẹ̀kẹ́ ra wọlé. Ní rẹ́gí bá ṣe rẹ́gí bí òwe Yorùbá wa. Àríkọ́ṣe dáadáa ń bẹ lára Ọláyíwọlá bàbá rẹ̀. Àríkọ́ṣe ọ̀hún náà rè lára Àbẹ̀kẹ́ màmá wa. Àbẹ̀kẹ́ màmá wa, àlékún ẹ̀mí gígùn fọlábẹ̀kẹ́ màmá rẹ̀. Ìgbádùn bí ọdún kan ní kẹ́mi sọ́kọ rẹ̀ láyé, alábẹ̀kẹ́ ò ní kájúkù. Àmín. Àbẹ̀kẹ́ ò ní ra máyé, kọ́lọ́ ń jẹ́ kó jèrè ọmọ.
Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n bí wọn sáyé. Àbẹ̀kẹ́ o, jẹ́ ń fẹsẹ̀ kan yálé bàbá tó bí ẹ lọ́mọ. Àbẹ̀kẹ́ òdì, ọmọ Àrẹ̀sà, ọmọ epo, ọmọ àwọn bí ọgbọ́n, ọmọ àsòro dàbí àgbà. Ọmọ ṣe ni wọn ò ṣe ni níbi rẹ̀ sà nínú. Ọmọ òtòtó nìkan là gbé. Ọmọ bọ́ọ̀lì ògùnpọ̀ ní yámọ̀dẹ́lá. Ọmọ èkó ọ̀rùgùdù tá a fi rẹ̀rẹ̀ sàlẹ̀kùn. Wọn a máa pè ní rẹ́sà ní rẹ́sà o, gbogbo mọ̀dẹ́ ní rẹ́sà nílé. Happy birthday to you, kọ́lọ́n jẹ́mi rẹ̀ ṣọ̀pọ̀ ọdún. Alábẹ̀kẹ́ mọ̀mọ́ wa, kọ́lọ́n dákun jẹ́ òjèrè wa. Lọ́la náà bí Muhammad, àwọn ọmọ Mọ́ríyámọ́ ò ní sankú. Àmín. Asalamu alaikum, ẹ jẹ́ ká jọ kí màmá wa. Alájà Àbẹ̀kẹ́ alásàlátù màmá rẹ̀. Happy birthday to you, July 7 ní àyájọ́ tí màmá fi ń ṣèrántí ọjọ́ tí wọ́n.